Í ṣe Ọlọ́run tàwọn o, Olódùmarè tí wọ́n yàtọ̀ sí Ọlọ́run tẹ̀yìn ń pè o. Jésù ọmọ ẹni àwọn ò mọ̀ rí o, kùkù fáwọn o. Now, gbogbo àṣírí tó wà láàárín Noah Ezekiel, MS Bàbá, àwọn aláṣìṣe àtàwọn Kìrìsìtẹ́nì kan. Mi ì sọ gbogbo Kìrìsìtẹ́nì o, mi ì dẹ̀ sọ wọn oníṣẹ̀ṣe, mi ì sọ mùsùlùmí. Àmọ́ mo fẹ́ kákọ̀ jọ gbọ́ ní Nàìjíríà yìí, káyé jẹ́ kí wọ́n máa fi orí social media kan máa fi tọ̀ wá mọ́. Ẹ jẹ́ àgbọ̀ ohun tó ń pa wọ́n pọ̀ tó tú wọn kájàre.
Mo ní àwọn ìbéèrè kékeré kan láti a bẹ̀rẹ̀ sí í ṣe.
Praise God, hallelujah. Ṣé rí mùsùlùmí tí ò bá mọ̀rọ̀ ń paná, ó lè jẹ́ mùsùlùmí gidi, torí pé ìran mùsùlùmí ní máa ń parọ́. Gbogbo ọmọ náà tí a bá wo fídíò yìí, ẹ máa bá mi share, ẹ jẹ́ kó máa lọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí arákùnrin sọ lákọ̀ọ́kọ́ náà àti lórí fídíò tó ń play lákọ̀ọ́kọ́ náà. Èmi personally mi ò ní ìpàdé kankan pẹ̀lú oníṣẹ̀ṣe kankan àbí chat kan wípé àjọ ń support ara wa lórí ọ̀rọ̀ Islam, torí mo ti bẹ̀rẹ̀ ṣáájú kí wọ́n tó bẹ̀rẹ̀. Mi sì bà Islam jẹ́, mò ń sọ nǹkan tí ẹ̀ sọ ní tẹ́ sọ nípa gbogbo àti òrí bẹ́ẹ̀, mò ń refute ẹ̀, mo dẹ̀ mú un tó wà nínú ìwé yín wá. So mo ti bẹ̀rẹ̀ kan tó bẹ̀rẹ̀, a sì ní pàdé kọ̀ọ̀kan kan, a sì ní ìfọwọ́sowọ́pọ̀ kan tó o bá ní o lè mú wá o. Ibi tẹ́mi àti wọ́n ti jọ chat pé ó yẹ ẹ jẹ́ ká jọ pressure Islam, àbí ó yẹ ẹ jẹ́ ká jọ support ara ká jọ pressure Islam, kò sí rárá. Ẹ kọ́kọ́ note yẹn. Ẹlẹ́ẹ̀kejì, lórí fídíò tó ní pé wọ́n challenge MS Baba, pé èmi ni mo reply. Èmi ò reply any challenge.
Oh.
Irọ́ tí àáfà ń pa ni mo refute. Ọ̀rọ̀ tó ń sọ wípé wọ́n ní Islam wà láwọn ìlú kankan bíi UK bíi kinní kan, pé ṣé wọ́n gbalẹ̀ bẹ́ẹ̀, ilẹ̀ mélòó ni ilẹ̀ bàbá wọn tí wọ́n fẹ́ gbà, ni mo mú àlàyé wá lórí ọ̀rọ̀ tó sọ yẹn fún àwọn tó rújú fún nínú Kìrìsìtẹ́nì náà tí wọ́n sẹ̀dẹ̀ sí mi pé ẹgbẹ́ni ìlú báyìí, ìlú báyìí, ìlú báyìí báyìí ni wọ́n ṣe gbé Islam wọbẹ̀. Ìwé tí mo fi táàsì ní sì wà lẹ́yìn níbà, ó wà ní láìbírì níbi tí mo mú àánú tẹ̀lé ìtọ́ bá rí. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé wọ́n play fídíò kan tó ẹnìkan ti ń sọ̀rọ̀ ńbẹ̀ tó sọ wípé ìgbà MS Bàbá dalẹ̀ Yorùbá, nígbà tó bẹ̀rẹ̀ gbogbo àwọn Kìrìsìtẹ́nì làwọn support ẹ̀. Wá nọ́mbà ẹni yẹn kó o lọ pé kó o béèrè pé gbogbo àwọn Kìrìsìtẹ́nì èwo. So understand sí pé gbogbo àwọn Kìrìsìtẹ́nì èwo.
Gbẹnu sọ́hùn, gbẹnu sọ́hùn. Ẹ ṣe rí gbà, ṣe rí pásítọ̀ yìí tó ń forúkọ ànábì tó fi ń tọrọ owó lórí social media, torí orúkọ ànábì ló fi ń tọrọ owó, láì fi máa mọ̀ pé ànábì tóbi gan. Ẹ kò sọ wípé kó má lo orúkọ ànábì mọ́, kó má sọ̀rọ̀ nípa mùsùlùmí mọ́, kó wá wò bóyá òun máa jẹun, ebi á pa. So but ọ̀rẹ́ ò lè jọ mí lójú. Ọ̀rẹ́ ẹ mọ rísìn, ẹ jẹ́ a gbọ́, torí pé ológogoro ni, ó ti máa ń mu ògógóró yó kó tó wá sórí social media. Ẹ jẹ́ a gbọ́, èmi parọ́ mọ́ o, ẹ jẹ́ a gbọ́ rísìn tó fi jẹ́ ológogoro, ẹ máa gbọ́ nu Bible.
I go show you for Bible. Beer supposed to be drink in the house of God. Listen to me all over the world that we are not making mistake here. Yes.
When you arrive, you may use the money to buy any kind of food you want.
When you arrive, Use your own money, buy any kind of food you want.
Cattle, sheep, goat, wine, or other alcoholic drink or beer.
Cattle, sheep, goat, wine, Other alcoholic drink or beer.
Right on.
He said other alcoholic drink or beer. They drink am in the presence of your Lord your God.
Ṣé ẹ ti rí? Ẹ ti rí pé ológogo, ṣe rí tó bá ti wá mọtí yẹn yọ, tó bá ti mọtí yẹn tán, ẹ wò bọ́ ṣe máa ṣe. Ọtí ló tún sọ di ẹ wo irú pásítọ̀ yìí.
Wọ́n ní gbogbo wọn ní ìhòòhò.
Irú pásítọ̀ yìí.
Àjàbí.
Béèyàn bá ti mu ògógóró yó, bó ti máa ń rí nù.
Kéèké ọ̀la. Làṣírí wọn máa bò wọ́n. Ní gbogbo ayé.
Ó sì dàbí ẹni pé mò ń ṣe program.
Tí Olúwa ní ilẹ̀. Ajẹ́ fúnlẹ̀. Ayé. Àti àwọn ọmọ tẹ̀lé nínú rẹ̀. Nítorí ló fi ilẹ̀ sọlẹ̀ lórí oko ní ìgbẹ́kalẹ̀ lórí oko ọ̀gbọ́n mi. Tani ó gbọ́dọ̀ kẹlẹ́ rẹ̀ tàbí ẹni tó ní ìdúgbò rẹ̀ ń dọ́rọ̀ ọmọ àti àlàbò. Lẹ́tí mo pé ọmọ ẹ̀ lórí rẹ̀ tí mo ní dúró ẹ̀ tó. Òun yóò ní.
Ẹ̀ ń gbọ́ irú èdè yẹn, irú èdè wo ni bàbá yẹn ń sọ yẹn?
Ẹgbẹ́ orí yín lọ́kẹ́. Ẹni ọ̀nà ìlérí rẹ̀ kẹ́yìn kó wọlé wá. Tàbí ó tẹ̀lé yìí rẹ̀ kẹ́yìn.
Ìjọ.
You members,
Ẹ lọ ṣe ájò tó dáa ṣe.
Yes, go and
Ṣe ti rí i pé olóògùn tún ni wọ́n ló ṣe ó ní òun àwọn òbó níṣẹ́ ṣe ṣiṣẹ́ ń gbọ́.
Bring guns to come and
Kọ́ kọjú ìbọn tira wọn.
Let them face themselves.
Kí ìbọn ti ẹ̀yìn jò.
And let the gun shoot at them.
Tàbí kẹ rí oyin kẹ fi lé wọn.
Or you should find bees to chase them.
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they should have died before they get to your church.
Kọ́ ti kú kọ́ tó dé ṣọ́ọ̀ṣì yín.
Last night, God,
Ọdẹ sọ pé àwọn òǹbó níṣẹ́ ṣe ṣe ti gbọ́.
Her friend had cancer of the breast. They took her to the hospital, cut off that one breast.
Àwọn àgbà onírọ̀ wọn rèé.
That she won't die. This lady went to visit her friend in the hospital. Sad to see her in that situation. And then took one anointed handkerchief that we had prayed over and laid it on the wound and prayed. 2 weeks later, a new breast had grown.
Hey!
3,000 naira fuel.
Àgbà amọ́yàn jáde rèé o. Ẹ jẹ́ àtúgbélé.
I said, "Bring the bike." He brought the bike. I spat inside the bag, the tank of the bike. I said, "Open the tank." I spat inside. You know what I mean by spat? I pour spit inside.
Speech.
I said, "In the name of Jesus, go."
Hey!
As I talk to you till today, till today, till today, more than 3 years now, the man is still using the bike.
Nigerian beauty.
The bike. The tank has not dry.
Nigerian beauty. Nigerian beauty.
I've driven a car for 2 months without fuel.
And then a sister was here also, barren for many years. And the pastor said, "I will visit you and your husband." And they went on, they were poor. They were looking for what to use to cook for pastor. No money. In the midnight, they were sleeping. Bunch of money dropped into the sitting room. And when G.O. came, they said, "Pastor, we have cooked for you. Eat." The pastor said, "I have not come here to eat. No, thank you." They said, "Okay, dream me." I said, Pastor said, "No, I came to pray." And they said, "We want to tell you the story." So they told him the story of how the money came. Mysteriously, money dropped on the floor. And they used it to cook.
To cook.
And pastor, when he was going, said the barren conceived. That month, the woman took him.
Ẹ̀rí gbó pọlọ ló fi ń sọ.
Ẹ̀sìn míì ni wá. Ẹ̀sìn yìí là ń pè ní ẹ̀sìn Ọlọ́run ìpè funfun níníní. Ohun tá à ń lò kì í ṣe Bíbélì.
Kì í ṣe Bíbélì.
Ohun tá à wà ń lò ní ọ̀rọ̀ pẹ̀lú idà.
Ọ̀rọ̀. Pẹ̀lú idà.
Bẹ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ṣì wà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ọ̀la lè pẹ́ jù. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, kẹ́ má bàa pàdánù ilé Ọlọ́run.
Tọ́ àwọn wo gan ló nírọ́ àforúkọ ànábì parọ́ jẹun tó pe rẹ̀ ní evangelist kínní kan Ezekiel àbí kí ló pe rẹ̀ now lórí pé ó wá sọ wípé bàbá wa Kéwúgbèmí sọ̀rọ̀ pé wọ́n challenge, ṣé bí MS bàbá ni bàbá dárúkọ, ṣé wọ́n náà dárúkọ ọ̀nà wọn challenge MS bàbá, kì í ṣe ìwọ. So jọ wà ló jẹ́ kó fún un ní support. Má máa pa irọ́ fáyé mọ́. Àwa ti gbọ́n, ó ti yé, àti gbọ́n, àmọ́ ọ̀rọ̀ ò lè jọ mí lójú ńgbà tó ń sọ pé ọlọ́tí ọlọ́tí ní báíbù yìí ti sọ pé kẹ́ máa mú gógóró, ẹ ti wá mú gógóró, ẹ wá máa wá ṣe bí ìyá láàárẹ̀ lórí podium. Irọ́ burúkú ti pa yín. Kéèyàn ní òun spark must I spark on the tank. You mean that the meaning of spark? I put in the name of Jesus. Orúkọ tí ò lè ṣe kankan láyé, ọ̀lẹ burúkú ni Jésù yìí, ọ̀lẹ ayé àtọ̀run ni Jésù yìí. Ó ní bàbá yẹn wàá rí pásítọ̀ tó sọ dáadáa, ó ní ohun táwọn fi máa ń jà pé Bíbélì kọ́, torí Bíbélì ò kò ságbára ń bẹ̀. Idà, ọ̀rọ̀ ẹnu bí irú tí wọ́n ń lò yìí tó fi ń ba Ìsìláàmù jẹ́ àti idà. Definitely mo ṣe ń sọ wípé tí wọ́n bá tú di yín dáadáa, ẹ̀yin gangan ni bandit, torí bí bàbá yẹn sọ pé àti idà. Noah Ezekiel, Aláyé, o ò tí ì mọ nǹkan tó ń sọ. Kabisanra Media máa yàtọ̀ sí gbogbo àwọn tó ń bá sọ. Èmi ò ní sórí ayé Àlùkùránì tó ń fẹ́ máa wá bá wa tú yẹn. Now, tó bá tú ayé Àlùkùránì tán, wà wá ní ẹjẹ́ á lọ sínú tẹ̀fsíìrì kíní kan, tẹ̀fsíìrì náà bá wí tẹ̀ sórí tẹ̀fsíìrì. Bó o bá mọ̀ kó lọ mọ̀, tẹ̀fsíìrì ò kì í ṣe in tá a lè gbàgbọ́. Tẹ̀fsíìrì dúró fún opinion ẹni tó kọ kíní yẹn. Ẹ má jà ṣe mistake o. Tó bá sọ pé tẹ̀fsíìrì, gbogbo wọn tó jẹ́ mùsùlùmí, tó bá ẹ rí pé tó bá sọ̀rọ̀ Kùránì, ó máa ní ẹjá wa lọ sínú tẹ̀fsíìrì kíní kan, tẹ̀fsíìrì kíní kan. Tẹ̀fsíìrì tó ń sọ yẹn, tẹ̀fsíìrì kì í ṣe ohun tó o lè gbàgbọ́ 50%, because opinion ẹnìyẹn ni pé ok, nísìn mo fẹ́ tú Suratul Fatiha, mo wá tú bisimilahi rahman rahim, mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ọba àṣàkẹ́ ọ̀run, kí wá sọ pé ọba àjọkẹ́ ayé o, àṣàkẹ́ ọ̀run tí mò ń sọ o, òun náà ni ọba tó dá èmi nìkan, tó dúró ti èmi nìkan, tó wà pẹ̀lú èmi nìkan. Ṣé mọ̀ wípé èròǹgbà tèmi nìyẹn? So tẹ̀fsíìrì ò ń ṣe ohun tó sọ̀kalẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Àlùkùránì. So gbogbo tẹ̀fsíìrì tó máa ń lọ tú, opinion àwọn ẹ̀yẹn nìyẹn. Ó ti yé, kì í ṣe opinion ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn sọ ohun tí ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ ni. Ní wọ́n ṣe máa rí tẹ̀fsíìrì náà bá wí, tẹ̀fsíìrì ànúwárí, tẹ̀fsíìrì kìíní kan tó ń fi oríṣiríṣi tẹ̀fsíìrì ní tẹ̀fsíìrì ṣe pọ̀. Ayé Àlùkùránì nìkan ṣo ni. Àwọn tí wọ́n kọ tẹ̀fsíìrì ni wọ́n rò èròǹgbà tí wọ́n ní. Ó ti yé, kò papọ̀ pẹ̀lú èròǹgbà tọlọ́hun. Gẹ́gẹ́ bí èyìnbó ń gbà mí, wọ́n lè sọ pé òjò máa rọ̀ lénìí, kójò dẹ̀ máa rọ̀. Ṣé mo pé èròǹgbà tí wọ́n ní pé pẹ̀lú bí wẹ́dà ṣe rí yìí, òjò máa rọ̀ o, òjò dẹ̀ ní rọ̀. So tẹ̀fsíìrì ni má máa wá papọ̀ pẹ̀lú ayé Àlùkùránì ẹ kíní kan. Ṣé o mọ iye fásitì tó wà nínú Báìbù tó ti ní ẹ lè pààyàn, ẹ pa adult, ẹ pa arúgbó, ẹ pa ọ̀dọ́, ẹ pa omidan, ẹ pa gbá, ẹ pa wo? Ṣé o mọ iye ẹ̀ ṣá? Ó dẹ̀ jáde kó defend ẹ̀ rí. Tọ́ bá ti wá mú yàn kan ẹni irọ́ o, kì í ṣe kìrìsìtẹ́nì o. Ó ṣe sọ̀rọ̀ lórí yìí tí mo sọ wípé tó sọ pé wọ́n yìí ṣe kìrìsìtẹ́nì, kí ni wọ́n? Ó sọ̀rọ̀ lé lórí. Ó sọ̀rọ̀ lórí wípé ẹ kí ni o wá fẹ́ sáré defend ara yín pé ìwé àtọ̀wọ́ oníṣẹ̀ṣe ẹ̀jọ́ sí, báwo lẹ̀ ṣe jọ sí? Ṣáà kì í sí ní live TikTok yìí ni ó dẹ̀ lẹ́ẹ̀jọ́ sí. Ó dáa, ṣe bí ọba Solomon, ṣe bí kìrìsìtẹ́nì ni? Níjọ́ tí àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí tí wọ́n challenge ara wọn, ṣé bó rí péèjì kìrìsìtẹ́nì náà gbé lọ? Ẹ̀yin kìrìsìtẹ́nì lẹ́pọ̀jù bẹ́ẹ̀. Àwọn àpárọ̀ sáyé náà, àwa ti gbọ́n ju gbogbo lẹ́fù yẹn lọ. Ẹ̀yẹ la gbọ́ onírọ́. Pásítọ̀ yìí olóhùn fún akáṣífù síbi tó ti gé ọyàn, tó ti gé lọ, ọyàn yẹn kò fún padà ní bàbá ajífúyàn. Wàá fẹ́ la, wàá fẹ́ la. Mo ń bọ̀ lórí ọ̀rẹ́ o, mi ì tí ì dè, mo ń bùtì díẹ̀díẹ̀ ni á sú ẹ. Ayé ọmọ mùsùlùmí, ẹ jọ, gbogbo wọn tó bá jẹ́ mùsùlùmí, máa sọ pé alhamdulilayi. Ẹ dọ̀jọ́, ẹ bá wa share program yìí. Bọ́wọn náà ṣe ń share tiwọn yẹn, ẹ̀yin náà ẹ máa share, ẹ máa share gan, ẹ share gan. Ẹ jẹ́ ká yóò máa rí irọ́ tí gbogbo wọn ń pa lórí social media. Ànáwá ti ṣetán pẹ̀lú wọn, ẹ rí i pé yóò padà sú wọn ni. A ti ṣetán pẹ̀lú wọn.
Ohun tá à ń lò kì í ṣe Bíbélì. Ohun tá à wà ń lò ní ọ̀rọ̀ pẹ̀lú idà.
Èmi náà ń bẹ̀ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ṣì wà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Ah.
Ọ̀la lè pẹ́ jù. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, kẹ́ má bàa pàdánù ilé Ọlọ́run.